الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين سيدنا محمد وعلى آله وصحبه أجمعين، وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba elétò lórí ayé, ọba náà ni à ń fi ọpẹ́ àti ìyìn fún. Bí a bá wá ń bẹ dòní, òun náà ni. Tá bá wá kù lórí ọwọ́ tí à ń bẹ lórí ọwọ́ dáadáa, Ọlọ́run ọba náà ni, òun náà ni ọpẹ́ tọ́ sí ní gbogbo ìgbà. Adúpẹ́ fún lórí bẹ́ẹ̀, kí Ọlọ́run náà kó dákun kó ṣàlékún oore wa tí à ń dúpẹ́ lérí, kọ́lọ́mọ sábà ṣàlékún oore ní Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ láéláé. Lẹ́yìn wá gbà náà, a ṣe àsọ̀láàtù tó pọ̀, àtọ̀rọ̀ ìkẹ́ tó pọ̀ lọ́dọ̀ Ọlọ́run fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì ẹni ìkẹ́, ẹni ìgẹ̀, kí Ọlọ́run kó dákun kó bá wa sí ìkẹ́ rẹ̀ lọ́tọ̀ tó fún ní gbogbo ìgbà lójoojúmọ́ ayé, ọlá jẹ́ kó sọ Ọlọ́run. Bákan náà, àwa kí gbogbo ẹ̀yin èèyàn wa láti ọ̀dọ̀ àwọn tí wọ́n dúró tiṣẹ́ yìí tí fi ń ṣe, àwọn tí Ọlọ́run fi iṣẹ́ yìí fi rán, àwọn tí Ọlọ́run gbélé lọ́wọ́, tọ́lọ́run kádàrá pé ọ̀dọ̀ wọn ni ayé ò ti máa gbádùn ọ̀rọ̀ Ọlọ́run látòrí ọ̀rọ̀ wa. Ọlọ́run tó fi yín sí sábàbí dáadáa, ẹ̀ ní sábàbí aburú lágbára Ọlọ́run. Gbogbo nǹkan ní yín ètò dáńbẹ́, Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́. Èyí tí wàá kù díẹ̀ káàtó, Ọlọ́run ọba tí máa ń bá ẹ̀dá tún ṣe, Ọlọ́run dákun mọ́sá bá yín tún ṣe. Kọ́lọ́run jẹ́ kí ẹ̀mí yín gùn, kí iṣẹ́ yìí Ọlọ́run jẹ́ ó pẹ́ lọ́wọ́ yín, ẹ̀ ní kábàámọ̀ aburú lórí ẹ̀ láyé ń bí àti ní alkiyama. Àwọn tara bẹ́ẹ̀ wá tọrọ fún gbogbo àwọn tí wọ́n ń jẹ́ àwọn òkú yín lọ́rùn yányán, ṣé Ọlọ́run tó ní ìkẹ́ lọ́dọ̀, Ọlọ́run bá sàtara yìí tẹ̀ ṣe yìí, Ọlọ́run sábà bá wa yáàfi wọn, Ọlọ́run bá foríjì wọn, wọn lágbára Ọlọ́run, wọn lájẹ kan sọ Ọlọ́run. Wọn wá kó níbẹ̀ kí àwọn ustazu wa, àwọn dòkítọ́rù wa tí wọ́n ń to ètò yìí, Ọlọ́run tó fi yín sí díẹ̀ kò ní yọ yín kó ń bẹ̀ láéláé. Ẹ̀ tó pẹ́ tó jìnnà, làákàyè tẹ́ fi ń tó kò ní bàjẹ́, kò sì ní dàrú. Wọn lágbára Ọlọ́run, wọn lájẹ kan sọ Ọlọ́run. Ọlọ́run yóò máa bá wa ṣọ́ yín, máa bá wa dáàbò bò yín, Ọlọ́run ó sì ràn yín lọ́wọ́, wọn lágbára Ọlọ́run. Mo wá tara bẹ́ẹ̀ kí gbogbo àwọn àfáà lọ́lọ́kanòjọ̀kan àfáà tí wọ́n ń wá sí àyè yìí láti wá máa wá fi ọ̀rọ̀ Ọlọ́run fi yé àwọn èèyàn. Mo kí gbogbo yín o, ẹ kú gbìyànjú, ẹ kú akitiyan. Ọba tí ń fún wa sí kò ní padà lẹ́yìn wa. Ọlọ́run yóò máa ṣọ́ wa lọ, yóò sì máa ṣọ́ wa bọ̀. Wọn lágbára Ọlọ́run, a ní sì wí, a ní sì sọ, wọn lá tóbi Ọlọ́run. Àwọn abá níbi tó ti lérè, a ní pàdánù lórí ẹ o, ire lábàá ń bẹ, a ní sí àbámọ̀ aburú lórí ẹ. Wọn lá tóbi Ọlọ́run, wọn lájẹ kan sọ Ọlọ́run. Mo wá kó níbẹ̀, mo wá kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá ní gbogbo àyè tí ẹ̀ ń bẹ, ẹ̀yin tí ẹ ti sọ kínní yìí, ẹ ti ṣe lọ́rọ̀ yẹn léra yín lérí pé kò lè ṣe káwọn má gbọ́, àti pé kò lè ṣe káwọn ọmọ yín kí wọ́n má gbọ́, àti pé kò lè ṣe káwọn ìyàwó yín kí wọ́n má wo Sunna TV. A kí yín o, bẹ́ẹ̀ tí ń wò, bẹ́ẹ̀ tí ń gbọ́ ni ládàá lẹ fi ń gbà lọ́dọ̀ Ọlọ́run, torí pé ẹ ń kọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ látara rẹ̀.
Bí yẹn bá sì ń kẹ́kọ̀ọ́ láyé, yóò máa gba aládàá lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀rí inú ilé yín lẹ wà, inú yàrá yín lẹ ń bẹ náà lẹ́sìn ń kẹ́kọ̀ọ́ ẹ̀sìn. Kọ́lọ́n kó dákun, Ọlọ́run bá ṣàlékún àlàáfíà yín kọ̀ọ̀kan yín. Ẹ gbọ́ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́, ẹ sì gbọ́ jìnnà lágbára Ọlọ́run. Ẹ wà tara bẹ́ẹ̀, ẹ dolórí ire látara pẹ́ ń gbọ́ Sunna TV. Ọlọ́jẹ́ kan sọ Ọlọ́run. Àwọn ọmọ yóò sì ní àlùbáríkà alágbára Ọlọ́run. Ilé yín ò ní dàrú. Wala la ilaha illallah, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ẹ̀yin jama wa, ẹ̀yin bàbá wa àti ẹ̀yin ìyá wa láti ilé, gbogbo ẹ̀yin ẹlẹgbẹ́ wa, èyí tí a mú wá fúnra wa ní àárọ̀ tòní yóò máa lọ lórí àwọn àṣe kan tó ti wà láyé tipẹ́ tẹ́lẹ̀ kó di pé Ìsìlámù dé, táwọn èèyàn ti ń gbégbèsè bẹ́ẹ̀, tí wọ́n sì ń hùwà bẹ́ẹ̀, tí wọ́n ń ṣe ìṣe bẹ́ẹ̀ kó di pé Ìsìlámù dé. Ẹ̀rí ńgbà Ìsìlámù dé, Ìsìlámù padà wá yí padà sọ́wọ́ mi. Ìṣe yìí àti ìwà yìí, gbogbo ẹ̀ ó ṣe kí ni, ó kárí ayé, kò síbi tí ó sì, gbogbo àyè náà níbẹ̀, gbogbo àyè níbẹ̀. Ìṣe yìí náà ni ohun tí à ń pè ní anadhiru. Anadhiru, anadhiru, ohun tá à ń pè bẹ́ẹ̀, òun ni pé kéèyàn ṣe ìlérí, kéèyàn ṣe ìlérí lórí nǹkan kan, kó o sọ nǹkan kan di ọ̀rọ̀ yẹn fúnra ara rẹ̀ pé kíní yìí ń ṣe. Huwa ilzamul insan nafsahu bi shay'in la yajibu alayhi fi asli shara. Ẹ̀rí kéèyàn gbé kankan kó gbé kọ́ra rẹ̀ lọ́rùn, kó fi kọ́ra rẹ̀ lọ́rùn wípé kíní yìí ó di ọ̀rọ̀ yẹn fún mi pé mi sì ó pọn dandan pé ń ṣe nǹkan báyìí fún rẹ̀ Ọlọ́run. Ọ̀rí nísìn, ó pọn dandan pé ń ṣe nǹkan báyìí fún rẹ̀ Ọlọ́run. Ó ṣeé ṣe kó wá fi nǹkan míì fi kọ́ ọ, kó torí nǹkan ṣe o, àbó torí nǹkan kan fi ṣe. Ó dọ̀rọ̀ yẹn fún mi pé kí n ṣe nǹkan míì fún rẹ̀ Ọlọ́run nígbà tí ìrẹ̀ Ọlọ́run bá ṣe nǹkan báyìí fún mi. Tó o bá ṣe nǹkan báyìí fún mi, ń fi nǹkan báyìí ṣe sàrà. Òun náà nù ni. Ọlọ́run o, tó bá ṣe nǹkan báyìí fún mi, ń fi nǹkan báyìí ṣe sàrà. Àbí tó o bá ṣe báyìí fún mi, ń ṣe báyìí fún ọ. Ẹ̀rí, òun ni gbólóhùn tá a pè ní nadhiru. Ó yàtọ̀ díẹ̀ sí aliyemin. Yemin náà ní ìbúra. Méjèèjì náà wọ́n jọ rìn ní, ó súnmọ́ ara wọn, ọkàn yàtọ̀ díẹ̀ ń bẹ ni. Iṣẹ́ yìí ó jẹ́ ìṣe kan tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọn a máa fojú rénà rẹ̀, tó sì já sí pé ó lè padà sọ̀yàn di kèfèrí. Ṣíta wà yìí, ṣíta ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ó lè sọ̀yàn di kèfèrí, ó yá sọ̀yàn di kèfèrí, nítorí pé ńgbà tí wọ́n ka nadhiru yìí, wọ́n kà sínú ìbádà, sínú ìjọsìn. Òun náà ń bẹ nínú ìjọsìn. Ẹ̀rí àlàyé yìí náà la mú wá fúnra wa, torí pé a rí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, wọn a máa fojú rénà rẹ̀, wọn ò ní kakún kankan lọ́dọ̀ tiwọn, wọn ò sì fẹ́ béèrè lọ́dọ̀ àwọn àfa wípé àní nǹkan báyìí, ojú wo lẹ̀sìn fi wò ó, ọwọ́ wo lẹ̀sìn fi gbé kalẹ̀, ìṣe wo lẹ̀sìn fi gbé kalẹ̀. Wọn ò béèrè, wọn kàn ń lu ayé, wọn ń lu ayé lọ bẹ́ẹ̀ ni. Ẹ̀rí mo sọ lẹ́ẹ̀kan wípé eléyìí tó já sí pé ó súnmọ́ kó tètè sọ̀rọ̀ di kíni, kó tètè sọ̀rọ̀ di kèfèrí, nígbà tí èèyàn bá mọ àlàyé lára rẹ̀, tí èèyàn bá mọ bó tiẹ̀ kéèyàn ṣe, béèyàn bá mọ, bó bá wá ṣe níṣekúṣe, ló ṣe ìlérí nílérí kílérí, ní ohun tí ó yẹ kó o fi lérí ló fi lérí, àbí ibi tí ó yẹ kó o gbé ìlérí sí ló gbé ìlérí síbẹ̀, àbí tí ó yẹ kó o dojú ìlérí kọ ló dojú ẹ̀ kọ, ó lè tara bẹ́ẹ̀ di kèfèrí. Kọ́lọ́hún kó yà wá ya ṣèitọ́ọ̀nù, kọ́lọ́hún má jẹ́ àmàlà yìí láyé, wala tóbi Ọlọ́run, wala jẹ́ kàn sọ Ọlọ́run. Látara bẹ́ẹ̀, ẹ jẹ́ kí a jọ wò ná. Ìmọ̀ sábà ní ọ̀pọ̀lọpọ̀ májẹ̀mú. Ìlérí yìí ní májẹ̀mú ibẹ̀ láti lọ ná, ká tó wá wọnú àwọn ìdánilẹ́kọ̀ọ́ tí ń bẹ lára rẹ̀, ká sì tún wá débẹ̀ náà bákan náà. Ẹ já wò ó, a ní nígbà ojú dúdú kó di pé Ìsìlámù dé, àwọn èèyàn á máa ṣe. Àmọ́ kí ni tí wọ́n máa ń ṣe lára rẹ̀? Wọ́n á máa fi kíní yìí, wọ́n á máa dojú ẹ̀ kọ àwọn òòṣà tí wọ́n ń sìn gbà ní pé tó bá lè ṣe nǹkan báyìí fún mi, ń ṣe nǹkan báyìí fún ọ, ìrẹ́ òòṣà yìí. Wọ́n á máa sọ bẹ́ẹ̀ lẹ́nu Ọlọ́run. Ẹ̀rí a rí kà wípé Abdulmutalib òun náà sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó sọ fún, ó ní à.
Tóun bá lè bí ọmọ 10, tóun bá lè bí ọmọ 10, ìkẹwàá nì òun ó pa fún Kaaba. Ẹ gbọ́, ìkẹwàá nínú àwọn ọmọ náà òun ó pa fún Kaaba. Ẹ̀rí ó ti mú ẹ̀jẹ̀ mi síwájú, ó ní tóun bá lè bí ọmọ 10, ìkẹwàá nì òun ó pa ìkẹwàá nì fún Kaaba. Èyí ń kí Islam tó dé nìyẹn. Ẹ̀rí ìyàwó rẹ̀ náà, òun náà sọ wípé tó jọ bẹ́ẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Òun sọ wípé ó dà pé ọmọ rẹ̀ kan sọnù, wọn àwà bóun bá lè rí ọmọ náà, òun ó da aṣọ fún ìkábà, òun faṣọ fi wé ìkábà náà fi ní òun ní ẹni àkọ́kọ́ tó ṣe kí ni o, tó fi aṣọ fi bo ìkábà lára. Ìhun nígbà ojú dúdú kó di pé Ìsìlámù dé lèyìn ń ṣẹlẹ̀. Ẹ̀rí yásí pé ìṣesí àwọn èèyàn lọ́dọ̀ Lárúbáwá lánàá òun lẹ gbọ́n ni ó wà lọ́dọ̀ tiwa náà ń bí yìí kó di pé Ìsìlámù dé, táwọn èèyàn máa ń ṣe kí ni o, tí wọ́n máa ń fi nǹkan míì fi ṣe ìlérí, wọn a máa lọ lérí di nǹkan míì, bóyá wọ́n wá ọmọ lọ́bẹ̀ ni, bóyá wọ́n wá owó lọ́bẹ̀ ni, bóyá àlàáfíà ni wọ́n wá lọ́bẹ̀, bóyá pò kan ni wọ́n ń dùnú àwùjọ, ipò ni ló mú wọn pé táwọn bá lè rí ipò yìí dé o, wọ́n wá dúpẹ́ fóòsà náà tí ń bẹ wájú tàwọn. Àwọn máa sọ bẹ́ẹ̀, àwọn náà máa sọ bẹ́ẹ̀ nígbà dúdú kó di pé Islam dé, àbí kó di pé ìwọ náà wọnú Islam. Ó bá bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn àgbàlagbà, lọ́dọ̀ àwọn ẹni ìṣíwájú tí wọ́n máa ń sábà ṣe bẹ́ẹ̀. Kí Ọlọ́run kó dákun, Ọlọ́run kó ṣe àmọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa. Àfi ká dúpẹ́ fún Ọlọ́run lórí bẹ́ẹ̀. Bọ́lọ́run tí wàá ṣe ọ̀rọ̀ wa, àwa nílé ni o, àti wá gbà fọlọ́run, àti wá ń bẹ nínú Islam. Ó yẹ kí á tẹ̀lé ìlànà tí ẹ̀sìn Islam, ọ̀nà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó là kalẹ̀ fún wa. Ẹ̀rí torí pé ó ní pé tá a bá ti gbàbẹ̀ tààràtà la fi dé sínú ọgbà aljanna. Kọ́lọ́ mọ́sá sí èmi àti ẹ̀yin ní ọmọ aljanna, kọ́lọ́ mọ́sí wa ní ọmọ náà. Ẹ wá rí àwọn májẹ̀mú tí ń bẹ̀rẹ̀ nígbà tí Islam dé. Kí wàá ní májẹ̀mú? Májẹ̀mú yìí ó pín sí ọ̀nà méjì. Ọ̀kan ní èyí tá a mọ̀ sí ash-shurutul muta'alliqa bin-nadhir. Ẹ̀rí àwọn májẹ̀mú tó tan mọ́ ẹni tó fẹ́ ṣèlérí lórí nǹkan, póun gbọ́dọ̀ ṣe nǹkan báyìí, tóun bá rí nǹkan báyìí òun ó ṣe nǹkan báyìí, tọ́lọ́run bá ṣe nǹkan báyìí fún òun náà fi òun ó ṣe nǹkan báyìí fọlọ́run. Ẹ̀rí májẹ̀mú àkọ́kọ́ tá a fẹ́ lára ẹni tí ó fẹ́ ṣèlérí bẹ́ẹ̀, an yakuna nadhir musliman. Islam gbọ́dọ̀ síwájú. Ẹni bá fẹ́ lérí bẹ́ẹ̀, májẹ̀mú àkọ́kọ́ ni pé ó gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí, ó gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí. Ìhun ni àkọ́kọ́ ni. Yásí pé bẹ́ẹ̀ bá jẹ́ kèfèrí tó bá ṣèlérí bẹ́ẹ̀, ọ̀rọ̀ rẹ̀ ò kàn wá, ìdájọ́ rẹ̀ ò sì kàn wá. Àbójẹ́lẹ́sìn míì kan tó ṣèlérí bẹ́ẹ̀, ìdájọ́ rẹ̀ ò kàn wá, ọ̀rọ̀ rẹ̀ ò kàn wá. Gbogbo ohun tó wù kó jẹ́ kó máa ṣe láyé yìí yàtọ̀ sí ẹ̀sìn Islam, ọ̀rọ̀ rẹ̀ kọ́ la fẹ́ sọ ń bí lẹ́nìí. Èyí tá a fẹ́ bára wa sọ ni pé alákọ̀ọ́kọ́ ni pé ẹni tó jẹ́ mùsùlùmí, ẹ̀rí òun ni ọ̀rọ̀ yìí kàn gbàngbàn. Ìwọ tó jẹ́ mùsùlùmí ló lè lérí pé tọ́lọ́run bá ṣe nǹkan báyìí fóun, òun ṣe nǹkan báyìí fọlọ́run. Májẹ̀mú ẹlẹ́ẹ̀kejì òun náà ni an la yakuna an-nadhir mukrahan ala al-qiyami bihi. Ẹ̀rí ẹni tí ó fẹ́ ṣe kí ni o, tó fẹ́ lérí yìí gbọ́dọ̀ jẹ́ ẹni tí ẹ̀mí rẹ̀ kórìíra ohun tó fẹ́ ṣe nì. Ẹ̀mí rẹ̀ gbọ́dọ̀ kórìíra ohun tó fẹ́ ṣe nì. Bá ti pẹ́ ẹ̀mí rẹ̀ kórìíra ohun tó fẹ́ ṣe, kò gbọ́dọ̀ ṣe. Ẹ̀rí gbọ́dọ̀ ṣe. Ẹlẹ́kẹta ń bẹ ni pé an yakuna an-nadhir aqilan rashidan mukallafan. Ẹni tí ó fẹ́ lérí yìí, ẹni tó fẹ́ lérí, tó fẹ́ sọ pé tọ́lọ́run bá ṣe nǹkan báyìí, òun ó ṣe nǹkan báyìí fọlọ́run, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ní làákàyè, tó wà nítòsí, tí ìṣẹ́ni tí làákàyè rẹ̀ ti dàrú, àbá àgànà ti fọwọ́ bà á. Ẹ̀rí gbọ́dọ̀ jẹ́ èèyàn bẹ́ẹ̀, ẹni tó tí làákàyè sí dáadáa. Rashid, ẹni tó mọ ohun tí ń ṣe, tó ti dá nǹkan mọ̀, tó mọ ohun tí ń ṣe. Mukallafan, ó ti di ẹni tí gbogbo òfin ẹ̀sìn Islam wà lọ́rùn rẹ̀. Mánà pé ẹni tó tó tá a lè gbé òfin Islam kọ́ sí lọ́rùn, kì í sọmọ eke, kì í ṣẹni tí ò tí ì bàlágà, kì í ṣẹni tí ò tí ì dá nǹkan mà la. Pẹ̀lú tó bá ti kó láyè pé kò jọmọdé mọ́, ó ti bàlágà, tí làákàyè sì wà nítòsí, tí nǹkan kan ò fọwọ́ banú làákàyè rẹ̀, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ gbogbo ohun tí ń jẹ́ òfin Islam yányán ń bẹ lọ́rùn rẹ̀.
Tí ò sì sí lọ́wọ́ lọ́wọ́ tí ìṣẹ́rú tó jọ́ ọmọlúàbí, òfin Islam ti wà lọ́rùn òfin ẹni bẹ́ẹ̀. Ẹ̀rí kọ́lọ́n kó sàlékún ìmọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa. Ẹlẹ́ẹ̀kẹrin bẹ́ẹ̀, àyàkúnú nadhir qadir ala nutq bin nadhir. Ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó wá sí pé ó ní kápá, ó ní agbára láti fi ẹnu fi sọ wípé mò ń lérí fún Ọlọ́run pé Ọlọ́run, tó o bá lè wo ìyá mi sàn, mi ń gba àwẹ̀ kan fún ọ. Nítorí pé ìlérí yìí, àì fi ọkàn fi lérí. Tó o bá fi ọkàn lásán fi lérí, tó o fẹnu sọ, èyí kò jẹ́ lérí o, kò sí lábẹ́ ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó ti jáde kó ń bẹ̀. Then ó gbọ́dọ̀ fẹnu rẹ fi sọ. Ẹ̀rí tó sọ ní mímọ̀ pé mo sọ wípé èmi náà mo sọ báyìí, tọkàn rẹ ó sì wà lára rẹ̀ pé òun tó sọ náà nù ni. Ewu ni májẹ̀mú ẹni tí ó fẹ́ ṣèlérí. Wo dáadáa, tí gbogbo májẹ̀mú yìí bá ti pé sọ́dọ̀ rẹ̀, tó bá ti wà lọ́wọ́ rẹ̀, tó bá fẹ́ lérí nǹkan kan, ó lè lérí ńgbà ní. Ẹ̀rí alákọ̀ọ́ ni pé an yakuna nadhir musliman, yóò jẹ́ mùsùlùmí. Ẹlẹ́ẹ̀kejì, alla yakuna nadhir mukrihan ala al-qiyam bihi. Wọ́n jẹ́ ní tó kórìíra ohun tó fẹ́ ṣe ni, tó kórìíra ohun tó fẹ́ ṣe, ó kórìíra ìlérí tó fẹ́ lérí ni, ó gbọ́dọ̀ jẹ́ yàn bẹ́ẹ̀. An yakuna nadhir aqilan rashidan mukallafan. Ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí wọ́n gbé òfin kọ́ lọ́rùn, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ní làákàyè, tó sì jẹ́ ẹni tó mọ ohun tí ń ṣe dáadáa. Ẹlẹ́ẹ̀kan ni pé an yakuna nadhir qadir ala nutqi bin nadhir. Ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ní kápá tó sì ní agbára láti ṣe kíni o, láti fi ahọ́n rẹ̀ sọ jáde síta wípé bọ́lọ́run bá ṣe nǹkan báyìí fóun, òun ó ṣe nǹkan báyìí fún Ọlọ́run. Ẹ̀rí èyí jẹ́ àwọn májẹ̀mú tí a gbọ́dọ̀ rí lára rẹ̀ síwájú náà. Májẹ̀mú tí ó tan mọ́ ohun tá a fẹ́ ṣe, ohun tá a fẹ́, ìbúra tá a fẹ́ bùn ní, àbí ìlérí tá a fẹ́ lé ní, májẹ̀mú tó jẹ mọ́ ìlérí ohun tá a fẹ́ lérí ẹ̀ ní. An yakuna al-manzur qurbatan ila Allah ghayra wajiba fima duna nadhir. Ó ní ìlérí tó fẹ́ lérí ni, ohun tó fẹ́ fi lérí yẹn, ó gbọ́dọ̀ jẹ́ ohun tí kìí ṣe kíni o, ohun tí kìí ṣe ohun tó jẹ́ ìbádà kan tá a ti ṣe lọ́rọ̀ yẹn fún tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí pé kíní yìí ó tọ̀rọ̀ yẹn fún tẹ́lẹ̀. Ẹ̀rí yóò jẹ́ nǹkan láti pé ó fẹ́ fi súnmọ́ Ọlọ́hun ni, qurbatan ilallah. Ohun tó fẹ́ fi lérí yẹn, ìlérí ẹ̀ tó fẹ́ ṣe, ó fẹ́ fi ìlérí ẹ̀ fi súnmọ́ Ọlọ́hun ni. Lápèjúwe nísìn, ó fi àwẹ̀, ó ní bọ́lọ́hun bá lè ṣe ìwòsàn fún ìyá tòun, òun ó gba àwẹ̀ kan fún Ọlọ́hun. Then àwẹ̀ yẹn ó fẹ́ fi súnmọ́ Ọlọ́hun ni, taqarruban ilallah. Torí yẹn lè fàwẹ̀ súnmọ́ Ọlọ́hun, torí pé inú iṣẹ́ olóore làwẹ̀ ń bẹ, inú ìwà dáadáa làwẹ̀ ń bẹ, inú ìbádà ìjọsìn làwẹ̀ ń bẹ, àbí náfìlà, inú ìjọsìn ní náfìlà ń bẹ, àbí sàrà ṣíṣe tẹ́ ẹ mú nǹkan rí ohun tó dáa fi sàrà. Ẹ̀rí nísìn tẹ́ ẹ sì gbé sáyè rè, ó yọ níbi rè, ó gbé sáyè rè, èyí yá sí pé èyí náà èèyàn fi ń sin lọ́hùn ni, ó fi ní taqarruban ila Allah, láti fi súnmọ́ lọ́hùn ni. Ó gbọ́dọ̀ jẹ́ torí bẹ́ẹ̀, kì í ṣe torí pé ọkàn ṣe lásán, kì í ṣe bẹ́ẹ̀ o. Ọ ní àníyàn pé kíní Ọlọ́run tó bá ṣe báyìí fún mi, mi ń ṣe báyìí lẹ́ni tí ńlá níyàn pé ó fẹ́ fi súnmọ́ lọ́hùn ni. Òun ni májẹ̀mú àkọ́kọ́ lórí ohun tí a fẹ́ fi ṣèlérí sọ́dọ̀ Ọlọ́run. Ẹlẹ́kejì ni pé an yakuna ibadatal manzur ibadatan muhaddada maqsuda li dhatiha. Ó gbọ́dọ̀ jẹ́ pé ìjọsìn ohun tá a fẹ́ fi súnmọ́ Ọlọ́run yìí, tá a sọ pé a fẹ́ ṣe fọ́lọ́run yìí, ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tí agbèrò rẹ̀, ẹni tó fẹ́ ṣe gbèrò rẹ̀, tó sì jẹ́ ohun tí aróléká, ohun tí a dámà tá a lè mú báyìí pé nǹkan báyìí ni, tó ní àdáyanrí, tó sì jẹ́ nǹkan tí ń jẹ́ ìbádà, ń jẹ́ ohun tá a fi ń jọ́sìn fọlọ́run. Ẹ̀rí a gbọ́dọ̀ lọ mú nǹkan míì tí ò sínú nǹkan ìbádà ní sin lápèjúwe. Ẹ̀rí ká sọ pé tọ́lọ́run bá lè ṣe nǹkan báyìí fóun, òun ó pa ẹran ẹlẹ́dẹ̀ kan. A astagfirullah, ṣé ẹran ẹlẹ́dẹ̀ jíjẹ tẹ́lẹ̀ sínú ìbádà ló wà ní? Lá, ó gbọ́dọ̀ jẹ́ yàn bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ nǹkan bẹ́ẹ̀, kò gbọ́dọ̀ jẹ́ ohun tó kò gbọ́dọ̀ jẹ́ ohun tẹ́sìn kọ̀ lọ́mù ló fi ṣèlérí, ó gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Ẹlẹ́kẹta bẹ́ẹ̀ ni pé alla yuti bil manzur ala ghairi wajhihi alladhi yardahu Allahu fala yasihu al-ityan bil ibadati Fi ghayri shurutiha as-sahiha. Ẹ̀rí ehun tá a fẹ́ fi lérí yẹn, ó wà lẹ́yìn tí gbogbo májẹ̀mú rẹ̀ pé ntọ́lọ́hún yọ́nú sí, tọ́lọ́hún nífẹ̀ẹ́ sí, bá a ti wílẹ̀ kan lè kí Ọlọ́run kó dákun, Ọlọ́run kó gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Èyí jẹ́ àwọn májẹ̀mú tá a gbọ́dọ̀ rí lára ohun tí lára tó fẹ́ lérí àti ohun tí a fẹ́ fi lérí, tá a fẹ́ fi sunṣà fọlọ́run pé nǹkan báyìí òun la mú gangan pé a fẹ́ tì fọlọ́run nígbà tọ́lọ́run bá ṣe nǹkan báyìí fún wa, á ti nǹkan báyìí fún Ọlọ́run. Ẹ àwọn anadhiru yìí tá a sọ, tá a sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, ǹjẹ́ ọ̀rọ̀ yẹn ni àbí afẹ́ bẹ́ẹ̀ ni àbí ohun tá a kọ̀ ni? Ẹ̀rí a gbọ́dọ̀ mọ̀ nípa rẹ̀. Asùlù rẹ̀ tẹ́lẹ̀, nípìnlẹ̀ rẹ̀ tẹ́lẹ̀, ẹ̀rí nípìnlẹ̀ rẹ̀ tẹ́lẹ̀, ìlérí ó jẹ́ kinní kan tí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tí ò fara mọ́. Nàfi ní alikidam ala nadhir tẹ́lẹ̀ rí ní asìlù lọ́dọ̀ nínú hadith Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ihun tí Ànábì ò fara mọ́ ni ipe ihun yẹn, ihun tá a kọ́ ni, tá Ànábì kọ́ ni pé kinní yóò da kí ẹ máa sábà lérí ní gbogbo ìgbà, kó máa lérí pé ń ṣe nǹkan báyìí, tọ́lọ́run bá ṣe nǹkan báyìí, ń ṣe nǹkan báyìí fún un, ń ṣe nǹkan báyìí fọlọ́run, tọ́lọ́run bá ṣe nǹkan báyìí, ń ṣe nǹkan báyìí fọlọ́run. La, Ànábì ò faramọ́, nítorí hadith ó wáyé nípa rẹ̀ lọ́pọ̀lọpọ̀, ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀, ó sì nídìí tí Ànábì fi kórìíra rẹ̀ pé nǹkan bẹ́ẹ̀ ń tí ò dáa ni. Wọ́n lé wa sákò lára rẹ̀ pé ká má máa sábà ṣe nínú ọ̀rọ̀ wa, nítorí ìgbẹ̀yìn rẹ̀ tí ò dáa, ìgbẹ̀yìn ọ̀pọ̀lọpọ̀ nú ẹ̀ kì í dá ohun tí wọ́n ń kó dání, kì í ṣe ohun tó wà dáadáa. Ehun tó wá mú tí wọ́n fi wá kọ̀ fún wa pé ká máa ṣe, ká máa ṣèlérí yìí, ẹ jẹ́ àjọ tán fúnra wa ní díẹ̀díẹ̀. Àkọ́mí ni pé anna nadhir lam tatamahad fihi niyatu taqarrub ila Allahi ta'ala. Ẹ̀rí ìyẹn sí pé alákọ̀ọ́kọ́ ohun tá a mọ̀ ní pé ìlérí tá a lérí yìí kì í ṣe tìtorí tọlọ́run la fi lérí tẹ́lẹ̀, a fẹ́ fi gba nǹkan lọ́dọ̀ Ọlọ́run ni, a fẹ́ fi gba nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run ni, a lérí torí tọlọ́run. Ẹlòmíà ní bọ́lọ́run bá lè páàsì tòun nínú ìdánwò, bọ́lọ́run bá páàsì tòun nínú ìdánwò, òun ó ṣe kí ni? Ó ní òun ó ra odidi ẹran kan tóun ó pa fáwọn èèyàn láti fi ṣe sàrà táwọn èèyàn jẹ lápèjúwe. Yẹ sí pé tọ́lọ́hun ò bá páàsì rẹ tẹ́lẹ̀ nínú ìdánwò ò ní ṣe. Èyí òun ló mú ọ débẹ̀ ló fi wá dẹni tí ń ṣe léyìn òní, tó sì mọ̀ pé Ọlọ́run ṣe sàrà ṣíṣe fún wa ní kíni o, ó ṣe ní ẹ̀tọ́ fún wa pé ká máa ṣe sàrà, Ọlọ́run ṣe lẹ́tọ̀ọ́ fún wa. Ìwọ wá ní o ti wá fi májẹ̀mú síwájú lórí ẹ̀ wípé bọ́lọ́run bá lè páàsì tòun nù dánwò, òun ó ra ẹran kan tóun pa fáwọn èèyàn. Irú ìbúra bẹ́ẹ̀ wọn náà òbí tó padà parí sí tẹ̀sí pé bọ́lọ́hun bá ṣe tẹ́lẹ̀, bọ́lọ́hun bá paasi rẹ̀, ó wà ní padà, ó ní padà ra ẹran náà. Ẹgbọ́n tí Ànábì Muhammad sọ nípa rẹ̀ sallallahu alayhi wa sallam, ó ní innahu la ya'ti bi khayrin wa innama yastakhriju min al-bakhil. Ó ní ìlérí tá à ń lérí ni òun kọ́ ní òmùrí ọba wa o, òun kọ́ ní òun ìlérí tó lérí yẹn wípé òun padà ra ẹran tóun pa fún wọn jàmá tí wọ́n jẹ nílé tòun, èyí òun kọ́ ló lè mú lọ́ọ́ fi gba ẹ̀zàmẹ́ rẹ̀ tó ń lọ, bíi pé òun fi ọ̀rọ̀ nìtan Ọlọ́run ni sọlọ́run wa lọ́ba tá ń tàn, Ọlọ́run ìṣọ̀bá tá ń tàn. Ẹ̀rí jẹ́ pé ká ṣe fọlọ́run ó dáa ju pé ká fi nǹkan fi kọ́ sí lára lọ, wípé bọ́lọ́run bá lè ṣe báyìí ní ṣe báyìí fọlọ́run, kò dáa bẹ́ẹ̀. Nánà Ànábì Muhammad sallallahu alaihi wasallam ló fi ní èyí tó ṣeun kò lè jẹ́ kó orí ìdánwò náà gbà, òun kọ́ ni ó jẹ́ kó orí gbà o. Àmọ́ Ọlọ́run fi yọ báwo la ń porúkọ rẹ̀, àwọn èèyàn kó nù ìjà wọn ni Ọlọ́run fi yọ kó nù ìjà tó pé ẹlòmíín bẹ tẹ́lẹ̀ ahun ló jẹ́ pé ẹni tí ò lè ṣe kinní yẹn láì já sí pé ó gba ẹ̀zàmẹ́ rẹ̀, ahun èèyàn ni. Àmọ́ Ọlọ́run fi yọ kó nù ahun ni nígbà tó padà wá ṣe bẹ́ẹ̀. Ẹ̀rí nǹkan ẹlẹ́ẹ̀kejì tó mú tí Ànábì wa Muhammad fi kọ́ sallallahu alayhi wa sallam, anna nadhir yatawaham anahu in nadhara rubama hasala lahu ma allaqa nadhir alayhi. Ẹ̀rí bí èèyàn bá lè ẹlòmíín rò lọ́kàn, ròyìnròyìn gba ọ̀nà ọkàn rẹ̀, kí ni tí ń rò ń bẹ̀?
Ó ní òun ti wá rí i pé bóun bá lè fi nǹkan kan fi lérí fọlọ́hun, masha Allah, àdúrà òun gbà, òun gba ìsàmẹ́ tóun fẹ́ gbà, àbíyàwó tóun fẹ́ fẹ́, pé tóun bá lè rí lágbájá fẹ́ o, Ọlọ́run mi ṣe nǹkan báyìí fún ọ. Ó ti wá rí i pé ó ti kó rẹ̀ sínú ròyìn ròyìn pé à bóun bá tiẹ̀ síwájú Ọlọ́run nísìn, ìyàwó ni òun ò rí fẹ́, ń tó rò ní bá sì wá jẹ́ bẹ́ẹ̀, ó sì nù sọ́nà níbi láàní ní òun dẹ́pẹ́ ní àbá ń dábàá tí ò da sọ́lọ́hun, ń dábàá sí ó fi Ọlọ́run, ó sọ Ọlọ́run dé èèyàn nìyẹn. Èèyàn la máa ń gbé májẹ̀mú kalẹ̀ fún pé tó bá ṣe báyìí mi ṣe báyìí, tó bá gbé mi débi báyìí ń fún ọ ní báyìí, tí ò bá gbé ọ débẹ̀ ò ní fún mọ́. Àlà èèyàn la lè ṣe bẹ́ẹ̀ fún, kí ayé ṣe bẹ́ẹ̀ fọlọ́hun. Àbá tí ò da lè ń dá sọ́lọ́hun ni. A sì gbọ́dọ̀ máa dábàá rí pẹ̀lú Ọlọ́run ni. A gbọ́dọ̀ máa rore pé Ọlọ́run fẹ́ ṣoore fún wa, pé Ọlọ́run ó ṣe, Ọlọ́run ló lè ṣe. Ìdàn náà ni Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ọ̀rọ̀ yìí ló fẹ́ kọ̀ fún wa wípé kí la máa rò wípé bóun bá ti tiẹ̀ síwájú Ọlọ́run nísìn, òun ó rí gbà, òun ó rí ohun tóun fẹ́ gbà lọ́dọ̀ Ọlọ́run, bíi pé ó fẹ́ fi tan Ọlọ́run tí ọmọ wa dá àbá tí ò dá síwájú Ọlọ́run. Ohun tánà bí ń wò lára rẹ̀ tó fi kọ́ fún pé a máa sábà lérí, ká máa sábà tí nǹkan síwájú pé tọ̀ ẹ̀gbọ́n Ọlọ́run bá ṣe báyìí fún mi, ń ṣe báyìí fọlọ́run. Ẹlẹ́ẹ̀kẹta nínú ohun tó mú ọ̀rọ̀ yìí wá tí Ànábì fi kọ́ wípé kì í ṣe ohun tó dáa, anna nadhira la yuqaddim wa la yu'akhkhir shay'an min qada'illahi wa qadarihi. Òun ní pé ìlérí nì tá a lérí nì kò lè kọ́ nǹkan fún wa nínú kádàrá tọ́lọ́run ti kọ́ lẹ̀. Ohun tó sọ pé òun fẹ́ ṣe fọlọ́run nì wípé bọ́lọ́run bá kọ́ ilé fóun, bọ́lọ́run bá kọ́ ilé fóun, òun ó mú ìyá òun lọ Mẹ́kà. La ilaha illallah. Bọ́lọ́run bá kọ́ ilé fóun, òun ó mú ìyá òun lọ Mẹ́kà. Ó di dandan kóun mú ìyá tòun lọ Mẹ́kà. Tó ti wá rò ó sọ́kàn bẹ́ẹ̀, tó ti wá fi kọ́ wípé bóyá látara ìyá rẹ̀ tó lérò pé ó mú lọ Mẹ́kà ni lọ́lọ́run ó fi kọ́lé fún ọ. Bí ó bá sínú àkọọ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, tí ò sínú kádàrá rẹ̀ tẹ́lẹ̀ wípé ìyá rẹ̀ ó lọ Mẹ́kà, kò ní lọ Mẹ́kà. Bó o kọ́lé nì, bí ò ní lọ, kò ní lọ. Bó o sì kọ́lé nì, bí ìyá rẹ̀ fẹ́ lọ Mẹ́kà, yóò lọ Mẹ́kà. Ẹ̀rí nísìn. Àmọ́ wọ́n máa rò pé o ti bí pé òun fi Mẹ́kà ìyá rẹ̀ fi tan Ọlọ́run ni láyéláyé, ń tí ọ̀dà ni. Ànábì Muhammad kọ́ fún wa sallallahu alayhi wa sallam. Ó ní ká mọ̀ wípé ìlérí tó lérí nu tó lóun fẹ́ ṣe nì kò lè dín nǹkan kún nínú kádàrá, bẹ́ẹ̀ sì ni kò lè lé nǹkan kún nínú àkọọ́lẹ̀ tọ́lọ́run bá ti kọ́ọ́lẹ̀ lórí ẹ̀dá. Rufi'atil aqlam wa jaffati suhuf. Kádàrá ti dúró, kálámù tí wọ́n fi kọ́ wọ́n ti dá a dúró, ìwé tí wọ́n kọ́ sí ó ti gbẹ́. Ìdàn nàdírù rẹ̀ yìí, ìlérí rẹ̀ yìí kò lè yí nǹkan kan padà ńbẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin ńbẹ̀, anna shara, wípé òfin ẹ̀sìn ṣe ní àlàyé fún wa. Ẹ̀rí bí tá a dé yìí á dúró níbẹ̀ náà, kí Ọlọ́run kó dákun, Ọlọ́run mẹ́sà gbàdúrà wa. Àwa ní lọ yìí, àwa la tún bọ̀ yìí, Ọlọ́run dó tẹnì kọ̀ọ̀kan wa. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
Bisimilahi alhamdulilahi wasalaatu wasalaamu ala rasulillah. A tún padà dé lẹ́ẹ̀kan sí i lórí àlàyé tí a bá ń bọ̀ wá fúnra ara wa lórí ohun tí à ń yẹpẹrẹ rẹ̀ tí ó sì yẹ kí a yẹpẹrẹ rẹ̀, nítorí pé a sọ fúnra wa nú ọ̀rọ̀ tí a bá wa lọ wípé ó lè sọ̀yàn di kèfèrí, àfi ká mọ̀ nípa rẹ̀. Tá a bá mọ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ní kíní ti pọ́n lójú sí dà wọ́n láàmú lọ́pọ̀lọpọ̀ tó ti sọ wọ́n di nǹkan míì. Kí Ọlọ́run kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. A ní ọ̀rọ̀ nípa àbúra, rí pé kí ọ̀rọ̀ nípa ìlérí, pé kí a lérí pé bọ́lọ́run bá ṣe nǹkan báyìí fún ni, á ṣe nǹkan báyìí fún Ọlọ́run. Ó pọn dandan, ó dọ̀rọ̀ ọyàn wípé tọ́lọ́run bá páàsì mi nínú ìdánwò, ọ̀rọ̀ ọyàn ni fún mi pé kí n ra ẹran kí n sì pa kí n pín fún gbogbo àwọn èèyàn tí ń bẹ nílé. Àpèjúwe náà nù ni.
Àbí àpèjúwe ẹlẹ́ẹ̀kejì ni wípé kò ní ó pọn dandan fún mi, ó ṣọ̀ràn fún mi pé kí n lọ Mákà lọ́dún tí ń bọ̀ wá. Kó dúró lórí bẹ́ẹ̀, ìlérí yìí náà jẹ́ ó pọn dandan, ó sọ̀rọ̀ pé kí n lọ Mákà lọ́dún tí ń bọ̀ wá. Ẹ̀rí nísìn, ọ̀nà méjèèjì tó gbà wáyé gbà náà nù ni. A sọ pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kò fara mọ́ ìpè kẹ́yìn máa ṣe ìlérí ní gbogbo ìgbà, Ànábì ò fara mọ́. Lára àwọn ohun tó fà tí Ànábì ò fara mọ́ tá a kà ń bọ̀ wá fúnra wa, òun ni pé ẹlẹ́ẹ̀kẹrin bẹ̀ ni wípé ìbúra ni, ìlérí tá à ń sọ ni pa àlérí pé bọ́lọ̀ ń bá ṣe nǹkan báyìí fún ni, á ṣe nǹkan báyìí fọlọ́hun ni. Ìṣesí yẹn kọ́ ni Al-Qur'ani yìn, ìṣesí yẹn kọ́ ló yìn. Bí ba ṣe pé ìpè àdéhùn ni, ìpè àdéhùn búra ni náà Al-Qur'ani yìn. Nígbà tó fẹ́ ròyìn àwọn ọmọ àlùjánnà, wọn ni yufuna bin nadhr wa yakhafuna yawma kana sharruhu mustatira. Ẹ̀rí ìpè àdéhùn wọn ni Ọlọ́run yìn, lọ́run fi yìn wọ́n ni pé àwọn ọmọ àlùjánnà wọ́n jẹ́ èèyàn kan tó yà sí pé wọ́n á máa pé àdéhùn gbogbo ìlérí tí wọ́n bá ṣe fún Ọlọ́run, wọ́n á máa mú iṣẹ́. Ẹ̀rí kí wọ́n ṣe pé ìṣiṣẹ́ yẹn gangan gan ni ẹ̀sìn yìn, láti pé èyí tó dáa ni pé kẹ́mi máa sábà ṣe. Lára ohun tí Ànábì tún wò tó fi kọ̀ fún wa pé ohun tí ò dáa ni, ohun tá a kọ̀ ni tí ò yẹ ká máa ṣe ni, òun ni pé anna nadhra ilzamu lil insan bima ja'alahu Allahu fi halli minhu. Ẹ̀rí òun ni ohun tó yá sí pé pípé yẹn tó gbé nǹkan míì, ó gbé ó sọ di ọ̀rọ̀ yẹn mọ́ra rẹ̀ lọ́rùn tọ́lọ́hun ò ṣe lọ́rọ̀ yẹn fún un, Ọlọ́run ò ṣe kíní yẹn lọ́rọ̀ yẹn fún un, ó gbé fi kọ́ra rẹ̀ lọ́rùn. Tẹ́ pé àwọn ọ̀rọ̀ yẹn míì bẹ́ńlẹ̀ tọ́lọ́hun ti gbé kalẹ̀ fún wa tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, tẹ́dá ò sì tí ì péré àwọn ọ̀rọ̀ yẹn tọ́lọ́hun tó kalẹ̀ fún wa, ó tí ì péré rẹ̀ tán, ìwọ náà wá lọ gbé mi ló fi kóra rẹ̀ lọ́rùn. Ǹjẹ́ tó fi kóra rẹ̀ lọ́rùn ni, ǹjẹ́ kò ní máa ní ọ lára nísìn tó fi ráyè ṣe tọ́lọ́hun pè lọ́rọ̀ yẹn fún ọ? Ẹ̀rí ló fà ní Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ló fi ní ohun tá a kọ ni kò lẹ́tọ̀ọ́ sí fún ọmọ ènìyàn pé kó máa ṣe ìlérí lórí nǹkan ní gbogbo ìgbà. Ohun tó bá ṣe ni kó máa ṣe lórí àníyàn dáadáa, ó sá ti jẹ́ wàá rí kó jẹ́ ìbádà. Naam. Ẹlẹ́kẹfà ń bẹ nínú tó fa tí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tó fi kọ ìwà yìí, tó fi kọ ìṣesí yìí fún wa. Anal ghaliba anna alladhi yanzuru yandamu. Gbogbo ẹni bá ti ṣèlérí láyé lórí nǹkan yóò padà sábàmọ̀ lórí ẹ̀. Èyí tó pọ̀ jù nínú àwa ẹni tá à ń ṣèlérí pé bọ́lọ́run bá lè ṣe nǹkan báyìí fún òun, òun ó ṣe nǹkan báyìí fọlọ́run, a máa ń padà sábàmọ̀ lórí ẹ̀ léyìí tó pọ̀. Nítorí ńgbà táwọn wá kinní yẹn náà la fi ń béèrè bá gbogbo ọ̀nà lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run kó ṣe fún wa, Ọlọ́run kó ṣe fún wa. Ńgbà Ọlọ́run bá wá ṣe kinní yẹn tán, àti lè wá pé àdéhùn ni í máa ń ní ẹlòmíì lára, tọ́lọ́run ò sì ní wá lára. Àwa náà là ń fi kinní fi nira wa lára. Ọlọ́run ò gbé kú Ọlọ́run ní tó láàsì. Ẹ̀rí gbígbé kẹlòmíì ní sọ pé ah, Ọlọ́run tí n bá fi ní owó yìí, tówó yìí bá fi tẹ̀ mí lọ́wọ́, owó tí mò ń retí ẹ̀ yìí tó bá tẹ̀ mí lọ́wọ́, ń kọ́ mọ́ṣáláṣí odidi nǹkan nú ẹ̀ fún rẹ̀ Ọlọ́run, ń kọ́ mọ́ṣáláṣí odidi nǹkan bẹ̀ fún rẹ̀ Ọlọ́run. Ẹni tó sọ bẹ́ẹ̀ síwájú, nígbà tí owó náà tẹ̀ lọ́wọ́, tẹ́yìn náà sì mọ̀ pé owó láyé bó bá ti dé, bùkátà máa ń padà borí ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ni. Ẹ̀mí rẹ̀ ó máa ṣe sége ṣàga ni ó máa lọ bí ti ń lọ ni ó máa bọ̀ lórí owó tí ń bẹ lọ́wọ́ rẹ̀. Ẹ̀dá ìmọ̀ kó padà gbàgbé àdéhùn tó ṣe lórí ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, àbí kó má gbàgbé kó tún wá ní nǹkan míì lọ́kàn tó fẹ́ ṣe lára rẹ̀, bíi kó mú ìyá rẹ̀ lọ́mọ́kà ń bẹ̀, bíi kó fẹ́yàwó mi ń bẹ̀, bíi kó ra ọkọ̀ ń bẹ̀, bíi kó mọ̀mọ́ síbi iṣẹ́ ń bẹ̀, lóríṣiríṣi àwọn bùkátà míì, àwọn bùkátà tì míì yóò padà máa yọjú lóríṣiríṣi, yóò máa ṣẹlẹ̀ sí. Èyí ni wàá rò pé èwo ni wàá mú ṣe ń bẹ̀. Èyí ni wàá sọ ẹni tó búra dẹni tí ó máa sàbámà, tí ó máa wá lọ rí àwọn àáfàá ní gbogbo ìgbà, tí ó máa para ọ̀dọ̀ wọn pé yóò máa wá wá àwáwí kan pé lóòótọ́ èmi náà mo lérí pé tí n bá lè rówó náà gbà, mí ṣe nǹkan báyìí, owó náà ni mo wá gbà tán yín nísìn, àmọ́ mo wá rí i pé ǹjẹ́ kínní, ǹjẹ́ lè yóò dáa ju eléyìí lọ, ǹjẹ́ kò yẹ kí n ṣe eléyìí náà? Yóò máa wá wá àwọn àwáwí kan lórí ẹ̀. Ẹ̀rí yóò máa kó dààmú bára rẹ̀, yóò máa wá ọ̀nà bí ó ṣe gbà jáde kó nù lérí tó lé tẹ́lẹ̀. Gbogbo ọ̀rọ̀ bẹ́ẹ̀, ẹ jẹ́ káwọn náà wò. Ọlọ́run ò fi kíní yẹn kó Ọlọ́run ní túláàsì, àwa làwa túláàsì ara wa lórí ẹ̀, làwa fi kíní yẹn kọ́ra wa lọ́rùn.
Kó má bàa rí bẹ́ẹ̀, Ànábì fi ní lóòótọ́ èèyàn ń ṣe o, àmọ́ ohun tí a kọ̀ ni ohun tá a fẹ́ kẹ́ ẹ máa ṣe lọ́pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọgbà, nítorí pé ara ohun tí ọmọ fà náà ni èyí tí à ń bára wa sọ yìí. Kí Ọlọ́run kó dákun, Ọlọ́run kó ṣe àmọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run kó gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Bákan náà, ohun tó fà gan tí ò fi dáa tẹ́sí fi faramọ́ pé ká máa ṣe jù ní pé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam kò nífẹ̀ẹ́ sí kí wọ́n máa ṣe ìfẹ́yìnrì yìí, kò nífẹ̀ẹ́ sí pé kí wọ́n máa ṣe. Ẹ̀rí òun náà sì ṣe, àwọn sàábé rẹ̀ wọn ò nífẹ̀ẹ́, kò Ànábì ò nífẹ̀ẹ́ sí pé kí wọ́n máa ṣe. Ẹ́ àwọn sàábé wọn ò ṣe, Ànábì náà ò ṣe. Nígbà tí wọn ò ti ṣe ní, tánàbí ò ṣe ní, ó fi ṣe kí ni o náà ni Ànábì Muhammad sallallahu alaihi wasallam ló fi kórìíra rẹ̀ ìpè kì í ṣe ohun tó yẹ ká máa ṣe, ló fi lé wa sáko ń bẹ̀, ó ní kì í ṣe ohun tó yẹ ká máa ṣe. Tó bá padà, ó bá padà wá ṣe é, ṣíṣe rẹ̀ ní pẹ̀pẹ̀ ní pẹ̀pẹ̀ nípìnlẹ̀ rẹ̀ nígbà tó bá ṣe èyí ń kọ́lẹ̀ ṣe o, kì í tí ì jẹ́ṣẹ̀ náà. Ẹ̀rí dáná Ànábì Muhammad sọ̀sọ̀ ó fi ní inna an-nadhra la yuqaddimu shay'an wa la yu'akhkhir wa innama yastakhriju bin-nadhri min al-bakhil. Ó ní kéèyàn ṣe kí ni o, kí èèyàn lérí lórí nǹkan pé Ọlọ́run bá ṣe nǹkan báyìí fún òun, ó ṣe nǹkan báyìí fún Ọlọ́run, èyí wọn ò tó, kò tó fún ni. Ẹ̀rí èyí wọn ò tó fún yàn táfún pé èèyàn ń ṣe ìjọsìn àbí èèyàn ń ṣe ìbáàdà. Èyí wọn ò yí nǹkan kan padà nù kádàrà, kò pààrọ̀ nǹkan nù kádàrà, kò sọ ohun tó o fẹ́ rí gbà tí ohun tó o ní padà rí gbà, kò sọ ohun tó o fẹ́ rí gbà tí ohun tó padà rí gbà. Lópin ìgbà tí àkọọ́lẹ̀ ti ń bẹ ńlẹ̀, kádàrà ti dúró. Ẹ̀rí bí mo ti wí lẹ́ẹ̀kan ní kádàrà ti dúró, jásí pé gbogbo èyí wọn ni ó lé wa sákò níbi ìmáṣe kínní yìí ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà. Ẹ dákun, ẹ já wo ọ̀rọ̀ yìí tó wáyé látọ̀dọ̀ ọ̀kan nú àwọn sábẹ́ Ànábì Muhammad sallam, látọ̀dọ̀ àwọn tábìí tábìí náà. Ó ní kuntu inda ibn Umar fatahu Mas'ud bun Amri ahadu bani Amri bun Ka'b faqala ya Aba Abdurrahman, ó ní inna ibnaya kana ma'a Umar bun Abdullahi bun Ma'mar bi ardi Faris fawaqa'a fiha waba'un wa ta'un. Ọ̀rọ̀ yìí lẹ́nu kan ó wáyé lọ́dọ̀ kan nú àwọn ẹni Ọlọ́run, sọ wípé òun wà ní kíni o, òun wà ní ọmọ òun wà nílùú kan, ìlú Faris lọmọ náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó wá ṣẹlẹ̀ pé àárẹ̀, àìsàn tí ó kálẹ̀, tá ń pè ní àìsàn àjàkálẹ̀, àrùn àjàkálẹ̀, ẹ̀rí ó ṣẹlẹ̀ ní ìlú náà tí í ṣe gbogbo èèyàn nílùú náà tó le gan-an. Faja'altu ala nafsi, ó wá sọ fún ẹ̀mí rẹ̀ pé lẹ́yìn sallama Allahu ibnayya, bọ́lá òun bá lè la ọmọ tòun nínú àárẹ̀ àjàkálẹ̀ yìí, ó ní layamshiyanna ila baytillahi ta'ala, ọmọ tá a wí yìí yóò rìn títí fi lọ ilé Ọlọ́run, yóò rìn fi lọ Káàbà ni. Faqadima alayna wa huwa maridu thumma mata. Ọmọ tá a wí yìí ló wá ṣe kí ni o, ó bá kó nínú ẹ̀, ó bá dé, ó tilẹ̀ Faris ni, ó tìlẹ̀ sọ́dọ̀ táwọn. Nígbà tó délẹ̀ kan náà, àwọn rí àmì àárẹ̀ lára rẹ̀ pé ah, ọmọ yìí ti kó sínú àárẹ̀ yìí, thumma mata, ẹ̀rí ọmọ náà padà wá kú. Ó ń béèrè lọ́dọ̀ ẹni tí ń béèrè lọ́dọ̀, ó ní fama taqul, ó ní kí ni tó sọ sí irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ni, kí ni tó fẹ́ sọ sí? Bàbá òun èsì tó fún ni faqala Ibn Umar, Ibn Umar ó sọ yìí pé awalam tunhaw ani nadhir, ṣé wọn ò kọ̀ fún wa ni? Ṣé wọn ò kọ̀ fún wa ní pé ká má máa ṣe ìlérí lórí nǹkan ni, pé tí nǹkan báyìí bá ṣẹlẹ̀ òun ó ṣe nǹkan báyìí, ṣé wọn ò kọ̀ fún wa ni? Ẹ̀rí ló fi mú ọ̀rọ̀ wáyé wípé innahu la yuraddu shay'an wa innama yastakhriju bihi mina ash-shahih. Ó mú ọ̀rọ̀ Ànábì wa Muhammad wáyé fún sallallahu alayhi wa sallam. Ó ní Abdullahi ibn Umar ó sọ pé ó ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ìlérí nì lórí pé bọ́lọ́run bá ṣe nǹkan báyìí fún ni, á ṣe nǹkan báyìí fọlọ́run ni, kò ní mú nǹkan kan dání, kò mú la yuraddu shay'an, kò lè dá nǹkan padà, kò lè dá burúkú padà kó lórí ẹ̀dá, bẹ́ẹ̀ sì ni kò lè fari kan fẹ́ dà láyé. A kàn fi rí pé Ó sọ ẹni tó jẹ́ aláwọn èèyàn lánàá tẹ́lẹ̀, ó sọ dẹni tí ń ṣe tí ń tọrẹ ni, yóò padà tọrẹ torí pé ahun ló jẹ́ tẹ́lẹ̀. Àmọ́ ńgbà tó lérí nì, ó dẹni tí ń ṣe kí ni o, tí ń tọrẹ tó ṣe sàrà. Kò jù bẹ́ẹ̀ náà lọ. Jásí pé gbogbo àwọn àlàyé tá a ti ń bára wa ṣe láti ẹ̀yìn bọ̀ wá yìí, à ń fi ọ̀rọ̀ fi yéra wa ni lórí wípé ìlérí lórí nǹkan láyé pé bọ́lọ́run bá ṣe nǹkan báyìí fún òun, òun ó ṣe nǹkan báyìí, ń tá a kọ ni, ń tá a faramọ́ ni. Àmọ́ ìṣesí kan ni lọ́dọ̀ wa tá a máa ń sábà lò lọ́pọ̀lọpọ̀. Ìwọ tó bá wá lò ó, ìwọ tó bá ṣẹlẹ̀ sí ọ bẹ́ẹ̀, àbí irú eríṣi tó bá ṣẹlẹ̀ sí ọ bẹ́ẹ̀ nínú gbogbo àwọn àlérí tá a padà máa wá mú wá níjọ́ míì nísìn lára àwọn ìlérí mi, torí pé ìlérí tá a wí yìí ó póríṣiríṣi, oríṣiríṣi níbẹ̀, á padà wá débẹ̀. Ẹ̀rí o tó bá kọ́ sínú ọ̀kan gbogbo ẹ̀, ìdájọ́ tó bá ń bẹ lórí tiọ̀ nígbà nì á fi yíra wa lórí ẹ̀. Kí Ọlọ́run kó dákun, Ọlọ́run kó ṣe àlékún ìmọ̀lẹ́ kọ̀ọ̀kan wa. Fàbí hàdá, nínú gbogbo àwọn àlàyé tá a ṣe yìí, ó yẹ kí a fi mọ̀ wípé èyí tí fi ń dáa fún mùsùlùmí jù láyé ni pé kí mùsùlùmí kó máa lérí lórí nǹkan síwájú, kó máa lérí lórí nǹkan síwájú pé bọ́lọ́run bá ṣe nǹkan báyìí fún òun, òun ó ṣe nǹkan báyìí fọlọ́run, kó máa lérí bẹ́ẹ̀, òun ló fi dáa jù láyé. Ẹ̀rí kọ́lọ́run kó dákun, Ọlọ́run kó ṣe àlékún ìmọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa. Náà látara bẹ́ẹ̀, ẹ̀rí ìlérí ó pín lóríṣiríṣi bí mo ti wí lẹ́ẹ̀kan ni. Gẹ́gẹ́ bí àsìkò àmú díẹ̀ wá nínú ẹ̀, ọlọ́jọ́ mi àtúmọ̀ tẹ̀síwájú lórí àwọn ọ̀nà tí ìlérí pín sí, bí àyè yóò bá ti nígbà wá pé ká ṣe gbogbo àlàyé ẹ̀ tán ní àsìkò tí à ń bẹ yìí. Alákọ̀ọ́kọ́ ni pé nawul awwal, ìlérí ìpín alákọ̀ọ́kọ́ nú ẹ̀, wọn la pè ní nadhrul judge wal ghadab, wa huwa alladhi yukhrijuhu al-insan. Òun ni èèyàn máa ń gbé èèyàn sí bẹ́ẹ̀ bá ṣe ìlérí tá a fẹ́ sọ̀rọ̀ rẹ̀ yìí, ìmọ̀ sọ bíi pé Olúwa rẹ̀ ìmọ̀ ṣe déédéé ìbúra ni, ìbúra bí ìpolú ẹ̀ búra ni nígbà tí ẹ̀ bá wù jáde lẹ́nu, bí ìpolú ẹ̀ búra ni. Àpèjúwe ẹ̀ òun ni pé kó sọ sí pé tí n bá lè balagbájá sọ̀rọ̀, tí n bá lè balagbájá sọ̀rọ̀, à ń ṣe sàrà. Tí n bá fi balagbájá sọ̀rọ̀, ń ṣe sàrà. Bóyá ẹni tí o sọ pé bóun bá fi bá a sọ̀rọ̀ ni ń ṣe sàrà, bóyá wọ pẹ̀lú ẹ ti jọ ní fanfa láàrin ara yín, ẹ ti jọ níjà láàrin ara yín ni, ìjà ti ń bẹ láàrin ara yín. Wọ́n sọ pé a làwájá ohun tó ṣe fún un láyé, tóun bá fi bá sọ̀rọ̀, à ń jó òun ṣe sàrà fọlọ́hún. Ẹ̀rí tó bá ti wá lérí bẹ́ẹ̀, irú lérí bẹ́ẹ̀ tó bá lè dánwò tó ṣe bẹ́ẹ̀, wa in lam akun sadiqan fa alayya sawm wa kadha. Bóun bá wá ṣe déédéé, tóun bá tẹ̀lé ohun tóun sọ yẹn, ó dandan kóun gbàwẹ̀ lórí ẹ̀, lórí ohun tóun sọ ni. Ẹ̀rí irú lérí bẹ́ẹ̀ lápèjúwe nísìn, nígbà tó lérí pé tóun bá balábáyá sọ̀rọ̀, a òun gbọ́dọ̀ ṣe sàrà. Nígbà tó bá ti lérí bẹ́ẹ̀, ó dandan kó ṣe kí ni? Dandan ni kó ṣe sàrà ni, dandan ni kó ṣe sàrà ni. Ó dọ̀rọ̀ ọyàn fún ọ wípé kó ṣe sàrà ni. Nígbà tó bá padà wá bá sọ̀rọ̀ náà, ó dọ̀rọ̀ fún ẹ pé kó ṣe sàrà ni. Ẹ̀rí tó bá wá padà wá ṣe sàrà ni, ó ti jẹ̀bi o. Ó dandan pé kó tánràn, kó tánràn ohun tí ń tọ́ dálẹ̀ ni, kó tánràn rẹ̀. Ohun tó fi tánràn á padà wá sọ nísìnyí, torí pé ìtanràn kan náà níbẹ̀ fún gbogbo ẹ̀ pápátá. Nígbà tá a bá ti ṣẹ̀ lórí ẹ̀, ìtanràn kan náà níbẹ̀ fún, ọ̀nà kan náà là ń gbà fi tanràn. Ọ̀nà tó wá gbà fi tanràn ìtàn Kùránì júwe fún wa. Ìtanràn búra òun náà ní ìtanràn tìlérí, kò yàtọ̀ síra wọn, ara kan náà ní méjèèjì jẹ́. Ẹ̀rí mo sọ nípìnlẹ̀ ọ̀rọ̀ mi pé ìlérí àti ìbúra ó súnmọ́ra wọn, àwọn méjèèjì súnmọ́ra wọn, ó kàn yàtọ̀ síra wọn díẹ̀díẹ̀ ni. Wọ́n fàṣẹ pé ìlérí bí ẹ bá lérí nísìn, tí ó bá tanràn ìlérí ni, yóò tán pẹ̀lú ìtanràn ohun tí ó fi tán ìran ti yẹmín ìtamọ̀ sí ìbúra ni, òun náà ni ó fi tán ìran ti ìlérí. Kọ́lọ́mọṣẹ́ àforíjì ẹnìkọ̀ọ̀kan wa níbi àwọn àṣìṣe tí a ti ṣe lọ́pọ̀lọpọ̀, tá a ti fà sẹ́yìn lọ́pọ̀lọpọ̀ níbi àìmọ̀ wa. Kọ́lọ́n kó dákun, ọlọ́mọṣẹ́ àforíjì ẹnìkọ̀ọ̀kan wa. Ẹ wá rí ìlérí ẹlẹ́ẹ̀kejì, ìran kejì, òun náà ni nadhru ta'ati wa tabarrur. Wa nadhru ta'a ń ta pé bẹ́ẹ̀ ni pé èèyàn lè lérí pé òun fẹ́ tẹ̀lé tọlọ́hun, òun fẹ́ tẹ̀lé ìlànà tọlọ́hun, òun fẹ́ ṣe dáadáa.
Bíi pé kéèyàn lérí pé bọ́lọ́hun bá ṣe nǹkan báyìí fóun, òun ó yan náfìlà méjì. Bọ́lọ́hun bá ṣe nǹkan báyìí fóun, òun ó ṣe sàrà. Bọ́lọ́hun bá ṣe nǹkan báyìí fóun, òun ó gbàwẹ̀. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bọ́lọ́hun bá lè wo ìyá àwọn sàn, òun ó mú, ó dandan kó mú ìyá náà lọ sí Mẹ́kà. Ẹ̀rí tó bá ṣèlérí bẹ́ẹ̀, àbí pé bọ́lọ́hun bá ṣe nǹkan báyìí fóun, òun ó ṣe ìtìkáfù, òun ó parapọ̀, òun ó paramọ́ fọ́lọ́hun nínú mọ́ṣáláṣí. Ìtìkáfù jọ kan ni o, àbíjọ́ méjì ni o, àbíjọ́ mẹ́ta ni o, òun ó ṣe fọ́lọ́hun. Tó bá ti lè sọ bẹ́ẹ̀, ẹ̀rí bí pé kó sọ pé lillahi alayya an asuma kadha min al-ayyam in shufiya aw in shafa Allahu maridi. Bọ́lọ́hun bá lè ṣe ìwòsàn fún aláàárẹ̀ tòun, òun ó gbàwẹ̀ jọ báyìí, àbí òun ṣe ìtìkáfù jọ báyìí, àbí òun ṣe sàrà báyìí, lóríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó o bá lè sọ bẹ́ẹ̀, dandan ni kó pé àdéhùn, dandan ni kó pé àdéhùn tó o sọ ni. Nígbà tó Ọlọ́run bá ti ṣe nǹkan náà, ó dọ̀rọ̀ yàn fún ọ wípé kó pé àdéhùn ni, torí pé ìbáàdà lèyìn òun jẹ́, ìjọsìn ló jẹ́. Náà ni Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní man nadhara an yuti Allah falyuti'ahu. Ó ní gbogbo ẹni bá ti lérí pé òun fẹ́ tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, òun fẹ́ ṣe ìbáàdà kan fọlọ́run, nígbà tí Ọlọ́run bá ṣe nǹkan báyìí fóun, òun ó ṣe nǹkan báyìí fún Ọlọ́run, ǹjẹ́ kó ṣe? Kó ṣe. Nítorí pé Ọlọ́run ọba li anna wal anna Allaha madaha al-mufina, ó yin àwọn ẹni tí wọ́n ń pè àdéhùn, àwọn tí wọ́n ń pèrú àdéhùn bẹ́ẹ̀, tí wọ́n ń pèrè ìlérí wọn tí wọ́n ṣe, ó yin irú àwọn èèyàn bẹ́ẹ̀ tó fi ní yufuna bin nadhiri wa yakhafuna yawma kana sharruhu mustatira. Ẹ̀rí àwọn ẹni tí wọ́n ń pè àdéhùn wọn, Ọlọ́run yìn wọ́n lórí pípé àdéhùn, Ọlọ́run yìn wọ́n lórí bẹ́ẹ̀. Ìsàn bí wọn náà bá pé àdéhùn lérí tó ṣe, tó tan mọ́ ìbáàdà, tó tan mọ́ ìjọsìn, tó bá lè péré rẹ̀, wọn náà máa bẹ lábẹ́ àyà yìí, ọmọ bẹ lábẹ́ àwọn ẹni tí Ọlọ́run ròyìn wọn nú ọ̀rọ̀ yìí, tí wọ́n tara bẹ́ẹ̀ di ọmọ àlìjánà. Kọlọ́mọ sàṣẹ wa ní ọmọ àlìjánà. Ìsàn àwa tá a máa ń lérí pé a fẹ́ tẹ̀lé tọlọ́run, bíi pé mo fẹ́ kọ́ mọ́ṣáláṣí, ó lérí bẹ́ẹ̀, ìbáàdà ló jẹ́. Bíi pé o fẹ́ fẹ́yàwó, inú ìbádà lòun náà ń bẹ. Bíi pé o fẹ́ yọ zaka, inú ìbádà ní ń bẹ. Bíi pé o fẹ́ ṣe sàrà, inú ìbádà lòun náà ń bẹ. Bíi pé o fẹ́ gbàwẹ̀, inú ìbádà lòun náà ń bẹ. O fẹ́ yan náfìlà, inú ìbádà ní ń bẹ. O fẹ́ jí lóru ṣàníyàn, inú ìbádà lòun náà ń bẹ. Gbogbo ohun tó bá ti fẹ́ ṣe, tó bá ti so mọ́ ìbádà ìjọsìn láyé yìí, tó bá ti lè lérí rẹ̀, dandan ni kó ṣe kí ni o, ni kó mú wáyé nígbà tí o bá ti wá ṣe bẹ́ẹ̀, tí o sì sí kàfàrà kan fún ọ tó ṣe lórí ẹ̀. Tó bá wá ṣẹlẹ̀ yìí pé o wá mú wáyé bẹ́ẹ̀, o mú wáyé, o filẹ̀, o mú wáyé, tíjọ́ náà fi kọjá, bóyá àdáda o sọ iye jọ́ náà pé tí bá fi ń tàsìkò báyìí ń ṣe nǹkan báyìí, tásìkò náà bá fi wá kọjá, o ti dáná kàfàrà nìyẹn o, o dáná kàfàrà. Mo ní ohun tá a fi ṣe kàfàrà, tá a fi tánràn, à ń bọ̀ wá lórí ẹ̀ nísìn, nítorí pé ìtanràn ti ìbúra òun náà ni ìtanràn ti ìtamọ̀ sí ìlérí lórí nǹkan. Ẹ padà wá kà fúnra wa nísìn, kọ́lọ́n kó dákun, Ọlọ́run kó ṣe àlékún mọ́nà ẹnì kọ̀ọ̀kan wa. Naam, lára ìpín ẹlẹ́ẹ̀kẹta ń bẹ nínú tá a mọ̀ sí ìlérí yìí, òun náà ni anadhiru al-mubham. Anadhiru al-mubham, ẹ mọ̀ ní àgbọ́yé bẹ̀ lórí pé nadhiru al-mubham ni pé kẹ́yìn kan sọ pé bọ́lọ̀ ń bá ṣe nǹkan báyìí fóun, tóun bá lè páàsì inú ìdánwò, òun ó dán nǹkan wò. Ó dán nǹkan wò, kí ló fẹ́ dánwò? Ire ló fẹ́ dánwò ni àbí aburú ló fẹ́ dánwò ni? Ọ̀rí nísìn. Ayakula lillahi alayya nadhirun walam yuhaddid ma huwa hadha nadhir. Kò ṣàlàyé irú ìlérí ohun tó fẹ́ ṣe fọlọ́hun ni, kò ṣàlàyé fún yàn kan, kò sọ ń pa rẹ̀ fún yàn kan. Ọkàn ní bọ́lọ́hun bá lè ṣe nǹkan báyìí fóun, òun ó dán nǹkan wò. Irúfẹ́ ẹni bẹ́ẹ̀, dandan ni kó ṣe kàfàrà lórí ẹ̀ o. Dandan ni kéèyàn ṣe kàfàrà lórí ẹ̀. Ẹ̀rí kéèyàn tán ìran nì nígbà tó lọ ẹ̀rọ bá rí nǹkan kan ṣe, kéèyàn tán ìran nì kó tán, nítorí pé kí ló fẹ́ rí ṣe? Òun ni pé mubaham ni ó ti ó àdádà rẹ̀, ó ṣàlàyé ẹ̀fọ́ lọ́n pé nǹkan báyìí ni ọ̀rọ̀ ẹ fẹ́ kó sínú alábòsí. Ìwọ tó fẹ́ ṣàbòsí ló gbé ọ̀rọ̀ bẹ́ẹ̀ wáyé. Nǹkan pọ̀ ńlẹ̀, ó yẹ kó o mú nǹkan bẹ́ẹ̀ pàtó. Bọ́lọ̀ ń bá páàsì tòun nù dánwò, òun ó fún ya òun lówó, òun ó fún bàbá òun lówó kan.
Òun ó fàbúrò òun ní kankan, àbó òun ó tiẹ̀ yan náfìlà méjì, àbó òun ó tiẹ̀ gbàwẹ̀ kan, ó fẹnu kan kankan bẹ́ẹ̀, ó kàn tiẹ̀ sọ sínú atẹ́gùn lásán bẹ́ẹ̀. Báwo ló ṣe bá a péré rẹ̀ ńgbà ní? Báwo ló ṣe bá a péré rẹ̀? Nígbà ní gbogbo orú ìbúra bẹ́ẹ̀, ìbúra tí ó gbogbo orú ìlérí bẹ́ẹ̀, ìlérí tí ò dáa ni. Èèyàn gbọ́dọ̀ lérí irú ìlérí ni. Tó o bá lérí bẹ́ẹ̀, tọ́lọ́mù bá padà wá ṣe nǹkan náà fún ọ, básìkò náà bá tó, dandan ni kó ṣe kí ni o, dandan ni kó tánràn bẹ́ẹ̀, dandan ni kó tánràn bẹ́ẹ̀, dandan ni kó ṣe kàfàrà bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yẹn ni. Tó o bá ṣe, ohun tó padà wá tọ́ sí ọ, á padà wá sọ nísìn. Kọ́lọ́n kó dákun, kọ́lọ́n jẹ́ kí á débẹ̀, kọ́lọ́n sì jẹ́ akọjá ibẹ̀, kọ́lọ́n masa gbàdúrà nìkọ̀ọ̀kan wa. Torí pé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní kàfàràtu nadhir idha lam yusammi kàfàràtu yamin. Ó ní lópin ìgbà téèyàn bá ti ṣe àlàyé wípé nǹkan báyìí lòun fẹ́ ṣe, bọ́lọ́run bá ṣe nǹkan báyìí fún un. Ànábì ló sọ bẹ́ẹ̀ o. Ó ní gbẹ́ni tó bá ti ṣàlàyé, tí ò bá ti la ọ̀rọ̀ rẹ̀ báyìí, ó ní dandan ni kó ṣe kí ni o, kó tánràn, kó tánràn ìlérí tó ṣe ní, kó tán ìran nì. Ànábì sọ bẹ́ẹ̀ fún wa sallallahu alayhi wa sallam. Bákan náà, ìpín ẹlẹ́ẹ̀kẹrin bẹ̀ nínú àwọn ìlérí táwọn yẹn máa ń ṣe, òun náà ni nadhrul ma'siyah. Nadhrul ma'siyah ni pé kéèyàn lérí sí pé òun fẹ́ mutí, òun fẹ́ mutí, ka an yanzura bi shurbi khamrin, ẹ̀rí pé mo fẹ́ mutí, òun lẹ́nu ẹ̀ lọ́hùn. Aw adha muslimin, bọ́ àbí pé ó fẹ́ fi aburú sùtá kan mùsùlùmí kan, àbó fẹ́ jákun ẹbí, aw qati'ati rahim, àbó fẹ́ já okùn ẹbí. Bẹ́ẹ̀ yẹn bá lérí bẹ́ẹ̀, fahadha la yahillu alwafa bihi, kò lẹ́tọ̀ọ́ kéèyàn péré irú lérí bẹ́ẹ̀ o, kò lẹ́tọ̀ọ́ o. Kéèyàn sọ nínú ẹbí sìn ń pé ẹ̀yin ọmọ ẹbí yìí, tẹ́ ẹ̀ bá lè ṣe ohun tí mo sọ yìí, à ìjà pẹ̀lú yìí ní báyìí ṣe máa o, mi ní báyìí ṣe máa láyéláyé. À ìyẹn gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀, kì í ṣe ìlérí tó yẹ kéèyàn máa ṣe. Bẹ́ẹ̀ bá wá lérí bẹ́ẹ̀, àfà wọn ní olú ẹ gbọ́dọ̀ ṣe kàfàrà lórí ẹ̀ ni, ó gbọ́dọ̀ ṣe kàfàrà, ó gbọ́dọ̀ tánràn lórí ẹ̀ ni. Wọ́n fi ní Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ó ní wa man nadhara an ya'siya Allah fala ya'sihi. Má ṣe o, má dán o. Gbẹ́ni bá ti lérí pé à òun ó ṣe, òun ó mutí, má mutí o, fala ya'sihi. Wa yajibu ala an-nadhiri kafaratul yamin. Ó di dandan kó wá ṣe kàfàrà lórí ẹ̀. Orí ó di dandan kó wá ṣe kàfàrà lórí ẹ̀. Ẹ jẹ́ agbọ́ra wa yé nbí tá a dé yìí. Ẹni tó lérí pé òun fẹ́ jákun ẹbí nígbà tẹ́bí ò bá ṣe nǹkan báyìí fún un lápèjúwe, àmúwá bẹ́ẹ̀ ni. Abẹ́ni tó lérí pé òun ó mutí, pé a ń mu kísà kó nu ọtí, a tó ti wá lérí bẹ́ẹ̀, nígbà tó ń bá ti rówó, ó mu kísà kó nu ọtí, ó padà wá rówó náà, a wọ́n ní má mutí o, nítorí Ànábì Muhammad kọ́ sọ àṣàlám, ó ní wa man nadhara an ya'si Allah fala ya'sihi. Kò gbọ́dọ̀ ṣe kíni, kò gbọ́dọ̀ ṣe. Wa yajibu ala an-nadhir kafaratu aw kafarata yamin. Ó di ọ̀rọ̀ yẹn pé kó pé kó ṣe kàfàrà ló kó tán ń bẹ̀, nítorí pé wọ́n ní inú hadith, la nadhra fi ma'siyah, àyè fi ẹ̀ṣẹ̀ fi ṣèlérí o, àyè fẹ̀ṣẹ̀ fi ṣèlérí. Wa kafaratuhu kafaratu yamin. Á padà wá ṣe kàfàrà lórí ẹ̀, á padà ṣe kàfàrà lórí ẹ̀. Kọ́lọ́n kó dákun, Ọlọ́run kó gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Ìbá tá a rí wí yìí, kọ́lọ́n kó jẹ́ ó yé wa ju bí àwa ti wí lọ. Ọlọ́run lọ́ba tí wọ́n fi ń yé ẹ̀dá, kọ́lọ́n jẹ́ ó yé yín ju bí àwa ti wí lọ. Kọ́lọ́n jẹ́ á tún nípàdé ayọ̀, ọlá agbára Ọlọ́run. Á tún tẹ̀síwájú lórí prógrámù yìí nígbà míì. Kọ́lọ́n kó ṣe ìgbà míì nígbà àrífẹ́ kọ̀ọ̀kan wa. Kọ́lọ́n jẹ́ á nípàdé ayọ̀, ọlá agbára Ọlọ́run. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله